Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí àwọn èèyàn fi ń sọ yí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Ṣèyí Mákindé, wípé kò lè gbàgbé ẹni tí ó gba ìjọba lọ́wọ́ rẹ̀, ìyẹn Sẹ́nẹ́tọ̀ olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí, nínú ìtàn ìgbésí ayé rẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? A fẹ́ kí ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ fídíò yìí títí dé ìparí, bá sì máa mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín nípa bí olóògbé Sẹ́nẹ́tọ̀ Isiaka Abíọ́lá Ajímọ̀bí ó ṣe di mọ́ni gbàgbé nínú ìtàn òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Bóyá ẹ já lọ sínú àtúpalẹ̀ ọ̀rọ̀.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, bó ṣe kéde wípé òun ti yí orúkọ Technical University ti ìlú Ìbàdàn, pé òun ti yí padà sí orúkọ olóògbé Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí Technical University. Ó ní oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ èrò tiwọn lórí ìpinnu tí gómìnà Ṣèyí Mákindé ṣe. Èyí ló mú wa tó jẹ́ ká fẹ́ ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí nípa bí Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí ó ṣe di mọ́ni gbàgbé, tó sì jẹ́ pé ọkọ̀ ìtàn tí kò ṣẹlẹ̀ rí nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tó fi wà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2011 sí ọdún 2019. Gómìnà olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí, ṣáájú kó tó di gómìnà, ó ní àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n ti máa ń dásà tí wọ́n sì máa ń sọ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ kì í síyàn lẹ́ẹ̀mejì àfi ẹ̀ẹ̀kan ṣoṣo. Léyìí tó túmọ̀ sí wípé nínú ìtàn òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣáájú kí olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí kó tó di gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, kò sí nínú ìtàn wípé àwọn gómìnà tó ti jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n ṣe sáà méjì. Tá a bá ń sọ nípa àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ṣe sáà kọ̀ọ̀kan sẹ́yìn, ọ̀pọ̀ wọn ló jẹ́ pé wọ́n gbìyànjú láti jẹ́ pé kí wọ́n ṣe sáà méjì lórí ìṣàkóso nígbà tí wọ́n ṣe gómìnà sáà àkọ́kọ́ tán, ṣùgbọ́n tí èyí kò rí bẹ́ẹ̀ fún wọn. Tá a bá ń sọ nípa àwọn gómìnà tí wọ́n ṣe sáà àkọ́kọ́ tán ṣùgbọ́n tí wọ́n tún gbìyànjú láti ṣe sáà kejì, ó ní bàbá Lam Adésínà tó ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1999 sí ọdún 2003. Lẹ́yìn tí bàbá parí sáà àkọ́kọ́ ní 2003 gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá gbèrò láti ṣe sáà ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní rárá, wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ kì í síyàn ní ẹ̀ẹ̀mejì. Ó ní olóyè àgbà Sẹ́nitọ́ Rasheed Ládọjà, àwọn náà bá bọ́ sí orí àga gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2003 sí ọdún 2007. Nígbà tí bàbá parí sáà wọn ní 2007, àwọn náà ń gbèrò, wọ́n sì gbìyànjú láti ṣe sáà kejì, ṣùgbọ́n àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn náà tó ní rárá, wípé kò lè rí bẹ́ẹ̀, wípé kò sí nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ pé gómìnà kan ló ṣe sáà méjì léraléra. Lẹ́yìn gómìnà Rasheed Ládọjà, ó ní gómìnà Adébáyọ̀ Àlàó Akálà, òun náà bá bọ́ sí orí àga gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún Sí ọdún 2011. Nígbà tí gómìnà Àlàó Akálà, tí òun náà ti dolóògbé báyìí, tí òun náà parí sáà àkọ́kọ́ rẹ̀ ní 2007, òun náà tún gbìyànjú láti ṣe sáà ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní rárá, pé kò lè rí bẹ́ẹ̀, torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ kì í síyàn lẹ́ẹ̀mejì. Báyìí ni gómìnà Abíọ́lá Ajímọ̀bí tó náà ti dolóògbé báyìí, òun náà bá bọ́ sórí àga àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2011. Nígbà tí sáà ọdún 4 gómìnà Isiaka Abíọ́lá Ajímọ̀bí tí ó fẹ́ tẹnubodò, òun náà bá tún gbìyànjú pé òun fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kejì tí ó bẹ̀rẹ̀ ní ọdún 2011 sí ọdún 2015 sí ọdún 2019. Eré ni àwàdà ni, yóò ṣe kò ní ṣe, ìpínlẹ̀ Ọ̀yọ́ kì í síyàn lẹ́ẹ̀mejì, irọ́ ni àwàdà ni, kò lè rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Bí eré bí àwàdà, gómìnà Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí tó ti dolóògbé báyìí, ó mọ̀ wọlé sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2015 sí ọdún 2019. Lẹ́yìn tí gómìnà olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí tó wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà kejì, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí fún olóògbé Isiaka Ajímọ̀bí lórúkọ lóríṣiríṣi. Àwọn kan ń pè ní Mr. Pẹ̀gúnrẹ́, àwọn kan ń pè ní Mr. Kòsẹlẹ̀rí, bẹ́ẹ̀ làwọn kan ń pè ní Mr. Ìgbẹ́tẹnumọ́gi. Kò fẹ́ẹ̀ sórúkọ tí wọn ò fún gómìnà olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí tán, látàrí pé òun ni gómìnà àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe sáà méjì lórí àga àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ léyìí tí ò ṣẹlẹ̀ rí. Nígbà tí sáà gómìnà olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí tí ó tẹnubodò ní ọdún 2019, tí ètò ìdìbò míì tí ó fẹ́ wáyé láti yan gómìnà tuntun fún ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà lọ́dún 2019, gómìnà Ṣèyí Mákindé òun ló wọlé gẹ́gẹ́ bí gómìnà tuntun ní ọdún 2019 fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tiẹ̀ jẹ́ pé nínú ẹgbẹ́ òṣèlú míì ni gómìnà Ṣèyí Mákindé ló ti wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2019 nígbà náà. Ní ìtọ́jẹ́ pé ẹgbẹ́ ti gómìnà Isiaka Ajímọ̀bí tí kò wọlé nígbà náà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ gómìnà Ẹnjìníà Ṣèyí Mákindé ó ṣèjọba lọ láti ọdún 2019 títí di ọdún 2023. Nígbà tí ètò ìdìbò 2023 tó wọlé dé láti yan gómìnà míì fún sáà ọdún 4 míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé òun náà bá tún jáde wípé òun fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kejì. Ṣé yóò rí bẹ́ẹ̀? Ṣé kò ní rí bẹ́ẹ̀? Ṣé Ṣèyí Mákindé ó wọlé? Ṣé kò ní wọlé? Èrò àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó pín sí méjì. Àwọn kan rò wípé àbí Ṣèyí Mákindé ló tún wọlé sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni lẹ́yìn Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí, àbí Sẹ́nitọ́ olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí sóò nìkan ni yóò wà nínú ìtàn tó ṣe sáà ọdún sáà méjì gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Bí eré bí àwàdà, nínú èbú, nínú èpè, nínú àdúrà, gómìnà Ẹnjìnìà Ṣèyí Mákindé ó mọ̀ wọlé gẹ́gẹ́ bí gómìnà fún ọdún 4 míì, léyìí tó jẹ́ pé yóò máa ṣe sáà méjì lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé wàá rí i wípé Gómìnà Ṣèyí Mákindé kò lè gbàgbé Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí tí ó jẹ́ pé òun ló ṣínà, ó ní Mr. Pẹ̀gúnrẹ́, ó ní Mr. Kòṣẹlẹ̀rí tí ó ṣínà fún gómìnà Ẹnjìnìà Ṣèyí Mákindé tó fi rí sáà ẹlẹ́ẹ̀kejì ṣe. Torí tó bá jẹ́ pé gómìnà olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí kò ṣe sáà méjì lórí àga àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ó mà lè jẹ́ pé gómìnà Ẹnjìnìà Ṣèyí Mákindé kó má rí sáà ẹlẹ́ẹ̀kejì ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá rò bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Tá a bá sì rò bẹ́ẹ̀ náà, ojú ọ̀nà la wà. Àbájọ tí Ẹnjìnìà Ṣèyí Mákindé tó fi yí orúkọ Technical University ti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi yí padà sí Sẹ́nitọ́ Abíọ́lá Ajímọ̀bí Technical University ti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2023. Èyí tó túmọ̀ sí wípé Sẹ́nitọ́ olóògbé Isiaka Abíọ́lá Ajímọ̀bí ó ti kó ipa mọ́nigbàgbé, ó sì ti fi ìtàn balẹ̀, ìtàn mọ́nigbàgbé gẹ́gẹ́ bí gómìnà àkọ́kọ́ tó ṣe sáà méjì, tó kọ́kọ́ ṣe sáà méjì lórí àlééfà ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìtàn òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ má gbàgbé láti bá ní share fídíò yìí, kẹ́ lè bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.